Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Ẹ ṣọ́ra yín.
Kò gbé wa lọ. Oh, yeah.
Àwọn tí wọ́n ń ta ọjà fún yín yìí, èmi ò ní school cert nínú wọn o. Èyí tó dẹ̀ ka ìwé nínú wọn, ọjọ́ tó ti drop pen ní last exam tó kọ, ìjọ ẹ̀ ló ti ṣí ìwé kan wò gbẹ̀yìn.
Thank you, Papa. Speak on, Papa.
Láti ìgbà náà, kò ka ìwé mi mọ́.
I enjoy you, sir.
And if you don't refresh your brain, you can never be current. I said something sometimes ago. I said, if you want to spend current currency, you have to be current.
That's right.
Tó o bá fẹ́ jẹ ìgbádùn, tó o fẹ́ wà relevant nínú ayé, o gbọ́dọ̀ máa follow trend tí ayé yẹn fi ń lọ. Àwọn nǹkan tó ń wà in vogue, òun ló gbọ́dọ̀ máa follow.
The current situation.
Kí wọn náà lè ṣe rere, kó o lè bẹ́gbẹ́ pé.
Bẹ́ẹ̀ni.
Àwọn ayé ò ṣépè mọ́. Àwọn kan wà tán ti gbọ́ ọ̀rọ̀ kékeré tá à ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta tá a bẹ̀rẹ̀ yìí, tó yẹ pé wọ́n ti yí ọwọ́ wọn sẹ́gbẹ̀ẹ́. Mò ń gbọ́ àwọn educative show kan táwọn kankan máa ń ṣe, inú mi ń dùn mọ́ ni, well, it's coming out, the preaching is getting somewhere. Ìwọ gan ti pollute àwọn èèyàn tó ń wù ẹ́. Àwọn gan ò used to irú ọ̀rọ̀ tẹ́mi ń sọ yìí. Wá rí pé èrò ò lè pọ̀ nírú bíi, torí pé kò ń ṣọgbà wèrè, kò ń sọ ọgbà kátàkárà, kì í ṣe ọgbà káṣépè.
Ìtorí ẹ̀ mo ṣe wá full stream ẹ̀ bí sà.
No.
Wọ́n gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ yìí.
Wọ́n lè pọ̀. Àwọn tó ń lọ ìjọba ọ̀run kì í pọ̀, torí ọ̀nà tó rò ní ọ̀nà iye. Ẹ́ ọ̀nà tó rò ní. Thank you, Abọ́sẹ̀dé Treasure Adu Benson, thank you. Ọmọ Golden Penny, thank you. Àwọn tó ń fẹ́ gba ọ̀nà yẹn, wọn ò pọ̀. Ó gbọ́n tó lórin kan sọ ni, ó ní ó mà rọrùn fún ràkúnmí o láti wọ ihò abẹ́rẹ́ jù fún olówó láti bá bàbá jókòó ní ibùgbé ọ̀run o.
Ọ̀rọ̀ rèé.
Olówó ayé, àkàṣà ìlówó máa bọ̀, owó bá dé mọ́ Ọlọ́run. Yóò sówó mọ́ Ọlọ́run.
Daddy wa tún Daddy wa tún kọrin.
Ayé yìí á lọ o, ayé yìí á lọ o, ọ̀run máa nílé o.
Hello. Àní lọ báyìí.
Ọjọ́ àtàsìkò ń lọ, ọ̀nà tó rò ní ọ̀nà ìyè.
Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọmọ yìí. Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Gbogbo ẹni tó ń ṣe iṣẹ́ ibi mọ̀ nínú ara ẹ̀ pé òun ń ṣe iṣẹ́ ibi.
Àmọ́ wọn.
Ẹni tó ń sọ ìsọkúsọ lórí social media, ó mọ̀ pé òun sọ.
Bẹ́ẹ̀ ni, daddy.
Wọ́n ní bí bàbá bá ń ṣe iṣẹ́ èṣù, bàbá náà mọ̀ pé iṣẹ́ èṣù lòun ń ṣe nínú ara òun. There are three people who can say the truth about you, about who you are. The first person is your wife.
Ẹ fún wa 200 stars yìí o. Ẹ bá round ẹ up o.
The second person is your children.
That's right.
And the third one is your landlord. Sórí ìyàwó ẹ, ó mọ àṣírí ẹ, àbọ́kọ ẹ ó mọ àṣírí ẹ. Ó lè wá síta kó wá máa paint ara ẹ white. Tó o bá ti ń ṣe, ọkọ ẹ àbí ìyàwó ẹ máa yín mú sí ẹ pé ta ni ẹ ó parọ́ fún wọn.
Uncle Yomi, màá no deal. Màá no deal.
Mo lọ church kan nígbà kan, mi ò tiẹ̀ tí máa mo tẹ̀lé àwọn pásítọ̀ wa kan lọ ni. So máà nìkan wá ń preach, ó wá ní ìyàwó òun, ó ní kò, ó ló disrespect òun. Ó nígbà ó níjọ́ kan tóun ṣèwàásù tán, àtóun dé church, tóun gorí pẹpẹ, tóun fẹ́ ṣèwàásù, ó ní lọkọ ní ìyàwó òun wá ń sọ fún ọmọ ọ̀rẹ́ ẹ̀ pé ó ní ẹ máa wo máa, ó ní ẹ máa wo máa yìí bó ṣe ń bẹ́ lórí pẹpẹ, ó ní ẹ máa wo máa yìí, ó lẹ́ni tó jẹ́ kó ṣe mú ọyàn tán nílé ni. Ṣé o rí pé ìyàwó ẹ mọ̀, ó mọ, ó mọṣẹ́, ó mọ nǹkan tó ń ṣe? So tí wọ́n bá ṣiṣẹ́ burúkú, àwọn tó mọ̀ mọ̀, ọkọ ẹ mọ̀ ẹ, ìyàwó ẹ mọ̀ ẹ lé oníṣẹ́ ibi ni ẹ. Àwọn ọmọ ẹ mọ̀ nígbà tó gbé ṣẹ́rẹ́, tó ń mi ṣẹ́rẹ́, tó ń ṣépè fáwọn èèyàn, nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọkúsọ, tó ń parọ́, àwọn ọmọ ẹ mọ̀ pé onírọ́ ni ẹ, wọ́n ń wù ẹ́, wọ́n rẹ́rìn.
Irọ́ ti pọ̀.
Landlord ẹ, bàbá tó fẹ́ gbá lójú tó ro jẹ́wọ́ ilé, ó mọ̀ irú ìwà tó ń wù. Wà wá bọ́ sórí social media, wàá máa ṣe gentle gentle. Wọ́n mọ̀ ẹ́.
Ẹ ṣé fún stars yìí o.
The truth is, some of these social media influencers are not happy in the corner of their room.
Mummy Fúnkẹ́ Johnson, thank you, ma. That's right.
Honestly, inú wọn ò dùn ní kọ́nà yàrá tiwọn o.
Share, share, share this show. Share, share. Click on the share button.
So wọn ò lè dùn ẹ́ nínú. Tó bá pípẹ́ ló jókòó sórí bí o fẹ́ rí ìdùnnú lára wọn, wọn ò lè dùn ẹ́.
Share this educative show.
Tó bá ti ń ṣe èpè, rọra já pákó bẹ́ẹ̀.
Ah, kíákíá. Tó bá jẹ́ pé ìbú ní sìn, ẹ ti share bí 300 times. Share this educative show. And if you are enjoying it, give us stars. Thank you for the stars. Around there help. This show is very, very educative. Ó wà very, very informative. Ẹ bá wa share show yìí kó gbà ski.
Ibẹ̀ inú wọn ò dùn ní kọ́nà yàrá tiwọn.
Thank you, uncle.
We all have some area in our lives that is dark. Please, don't add more to people's problem.
Ọ̀rọ̀
Ẹ̀yin tẹ́ ń wò wọ́n, ẹ má add more to your problem by following social media influencers blindly. There are better things you can listen to.
That's right.
Has their product improved your life?
Has it impacted?
The product that has not even improved the life of their own family. Báwo ló ṣe fẹ́ improve life tiẹ̀? Tó bá ní kán gbé ẹbí wọn síta ni wàá tó mọ̀ pé they have nothing. Ẹbí wọn gan ń wò wọ́n. Ẹni tí ilé tiẹ̀ ò tò tó fẹ́ tó ilé tiẹ̀, àbí tí ò ní ẹni tí ò ní ọgbọ́n tó ẹ, tó wá ní kó wá yá ẹ lọ́gbọ́n. Kí ni advice wo ló rò bí ẹni tó níyàwó méjì máa fún ẹni tó níyàwó ẹyọ kan? Á ní kó lọ níyàwó kejì ni. Pé má worry, ṣé ìyàwó ẹ̀ ń dààmú ẹ, ìwọ náà lọ fẹ́ yàwó kejì. Máa gbọ́ o, ìkà ni o. Ó fẹ́ kó o rí ní tójú òun náà rí ni. So that á lè máa sọ pé àwa méjì dájọ́ wà nínú ìyọnu yẹn.
Inú òṣì together, Ọlọ́run má jẹ́.
Tẹ́lẹ̀ ló ń ṣe lórí social media nìyẹn.
Ọlọ́run má jẹ́. This celebration.
Kí n tó máa lọ, let me tell you this. There are two things you get every day you wake up in your life. Two things. You get a chance and a choice. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, àtẹ̀yin tẹ́ máa wò mí lẹ́yìn ìsìn yìí, you have a chance and you have a choice.
That's right.
Choose what you listen to.
Wisely.
Sometimes what you listen to have influence over your life. Àwọn nǹkan míì tẹ́ ń gbọ́, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ènìyàn.
Even on our mental health.
Ǹjẹ́ o ti gbọ́ tó ti ń ṣépè rí tó dẹ̀ ń lọ, tí wọ́n ń lọ tó yẹ pé o kàn rántí èpè yẹn ni, ara kan sọ ẹ́ gírì ní pé àbí tẹ́ bá ń gbọ́ àwọn èpè ńláńlá yẹn, kì í fè yín lára.
Ó ti wọlé sí wọn lára ni.
Bóyá torí pé mi ti use mọ́ àdúrà ni.
Mi ò kún bá wọn wo òṣì ń tèmi. Kí ló kàn mí?
You don't need to listen to all these cook and bull stories, all this bullshit táwọn èèyàn ń ṣe lórí social media. Wọ́n dẹ̀ influence àwọn ọmọ kéékèèké yẹn in a wrong direction. Àwọn ọmọ yẹn dẹ̀ ń ṣiṣẹ́ lójoojúmọ́, ẹnu ò ká ọmọ míì mọ́.
Ní negative way. Ọ̀rọ̀ nìyẹn.
Ọmọ kan lánàá, kò tiẹ̀ jọ mí lójú náà.
Ẹnu ò ká ọmọ mi
Wọ́n ló pé 21 lánàá. Oh, mi náà happy birthday. Nígbà tí máa wo kọ́nà ẹ̀gbẹ́ ilé wọn, mo kàn ń gbóòórùn igbó fún un ni. Ìgbà tí máa wẹ tó wà ń bẹ̀ ló bá di ọmọ yẹn 21. Mo ní àwẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe inú ayé tìyín nìyẹn. Ihun táwọn òbí wọn kọ́ wọn ní náà. Ihun tí ìwọ náà ń gbọ́, ó sì ní influence lórí ayé ẹ̀. You have a chance and you have a choice. Decide on what to do, decide on what to listen to, decide on mo fẹ́ change. Rebrand your product. Give people the product that will improve their life. Give people the product that will move them closer to God. Tó bá ti pé 40 years, tó bá sì ń ṣe rádaràda, rádaràda ẹ lè bá ẹ dàgbà o.
Òṣì nìyẹn.
Ṣùgbọ́n lórúkọ Ọlọ́run, mo súre ní orúkọ Jésù nísinsìnyí. Gbogbo ìwọ tó jẹ́ pé
Wọ́n lọ máa jà gbé rádaràdá wọ 40 o.
lórí social media ló fa ogun sínú ayé ẹ̀, ọ̀run tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Bá a ṣe wá lọ sùn, àtàwọn tó ti sùn, lórúkọ Ọlọ́run, a ò ní bọ́ sọ́wọ́ ikú.
Àmín o Jésù.
A ò ní rọ lápá rọ lẹ́sẹ̀ kílẹ̀ tó mọ́.
Àmín Jésù.
Àwọn afẹ́fẹ́ ibi tí ń fẹ́ lọ́gànjọ́ òru tí ń bu ìfọ́jú lu ẹ̀dá kò ní bu ìfọ́jú lù wá. Olè ọ̀gànjọ́ òru tí máa ń jí ẹ̀mí lọ, Kílẹ̀ tó mọ́, wọn ò ní wọlé tọ̀ wá.
Auto Gele, yes, I am. Àmín o.
Ààbò Ọlọ́run kó dájú lórí gbogbo wa.
Àmín o.
Nígbà tá a bá tún máa ríra, ó ní ìró ayọ̀ làá máa gbọ́ láwùjọ àwọn olódodo ni. Bí èmi àti ìrẹ ò tiẹ̀ ṣe olódodo, ṣùgbọ́n nítorí òdodo Jésù Olùgbàlà, ìró ayọ̀ la máa gbọ́ nípa ti àtèmi náà.
Àmín.
Gbogbo àwọn tó dẹ̀ ti ṣe àṣìṣe síwájú, tí wọ́n ti ṣépè, tí wọ́n ti gbé ọmọ ọlọ́mọ wọnú òjì, tí wọ́n ti fi ẹnu wọn ra ìrákùrà fáwọn èèyàn lórí social media lónìí, ọ̀run kó tú wọn sílẹ̀. Gbogbo ẹni tó sì ń bínú, ọ̀run kó pẹ̀tù sínú ẹ̀, ọ̀run kó fún wọn láyọ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o, kò ní yí padà. Jésù Olúwa wa.
Àmín.
Amen. Amen. Thank you all. I really appreciate you. And I pray that the next time I'm going to see you, there shall be testimony in your life in the name of Jesus.
Amen.
Gbogbo ohun tẹ́ ẹ gbọ́ láṣálẹ́ yìí, bó ṣe gbé tí ọ̀tún wọlé, kò ní gbé tí òsì jáde.
Àmín o, Jésù.
Ẹ̀mí ìbínú, ìgbéraga ò ní gbé yín wọ̀.
Àmín, Jésù.
Ẹ̀ ní come out fún mi o.
Àmín o.
Ẹ̀ ní ṣìṣe o. Ó dàárọ̀. God bless you.
Ah, what a powerful message. Wọ́n ní ẹ̀mí ìgbéraga, ẹ̀mí ìbínú kò ní gbé yín wọ̀, ẹ̀ ní come out fún mi lórúkọ Jésù. Àmín. Àmín. What a wonderful message on a beautiful Tuesday morning. Ẹ bá wa share show yẹn, ẹ jẹ́ kó go viral. Irú àwọn ètò báyìí, ètò àwọn alálùbáríkà, ẹ ní jọra yín lójú. Ẹ ní bọ́ sórí social media kẹ́ ẹ máa throw shade táwọn tẹ́ pè ní godmother. Ẹ ní mọ̀ pé godmother yín fẹ́ ṣe nǹkan bí ọjọ́ ìbí, bí ọjọ́ ìbí, kó wá jẹ́gbà yẹn lẹ wá ń kóná mọ́, lẹ wá ń play lẹ wá ń throw shade, lẹ ń bú èbú lórúkọ Jésù Kristi. Ọlọ́run, gbogbo ẹ̀yin godmother tẹ́ bá irú àwọn goddaughter bẹ́ẹ̀ yẹn tẹ́ bá wọn tò lórúkọ Jésù, Ọlọ́run á yà yín ya Sátánì. Ọlọ́run á yà yín ya Sátánì. Ọlọ́run á yà yín ya Sátánì. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ orí celebration mode làwa wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwa wà ní Ohio, ní United States of America, níbi táwa ti ń ṣe kíni, níbi tí àwa ti ń gbádùn ayé. Ẹ bá mi tẹ love button fún bàbá wa, bàbá alálùbáríkà, bàbá tọ́lọ́run máa jẹ́ kó dáa fún this beautiful educative show. Ẹ̀ copy gbogbo rádaràda àti rédèrèdè ó wà lọ́wọ́ wa. Àsìkò ọ̀rọ̀ tí ì tó, àsìkò ọ̀rọ̀ tí ì tó, celebration mode òun làwa wà báyìí, bí ká máa plan Christmas party. Àti wípé ìyá wa alálùbáríkà kan nínú àwọn ìyá olóríire, nínú àwọn ìyá tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ṣe dáadáa fún àwọn ènìyàn nínú ayé, wọ́n fẹ́ ṣe ọjọ́ ìbí wọn ní ọjọ́ Thursday. Ọjọ́ Thursday ní ìyá yẹn máa pé 60. Mo post orin wọn. She's a philanthropist. She goes by the name Mommy Chief Mrs. Titi Ebo, Ebony làwọn máa ń pè wọ́n. Ẹ máa ń pè wọ́n ní Ebony torí wọ́n dúdú, wọ́n dẹ̀ shiny. Ìyá yìí máa ṣe ọjọ́ ìbí wọn ní ọjọ́ Thursday. Ẹ jọ̀ọ́, ẹ palẹ̀ ìjà òṣì orí burúkú rádaràda dandan, ẹ palẹ̀ mọ́ kúrò lójú títì. I don't want any Odosians to do any violence because I just want you to respect and honor this our lovely mother. There are some shows táwa máa ṣe analysis lé lórí. Mo rí àwọn shows kan tí ìyáàfin wa Auto Bola ṣe lánàá. Mo máa ṣe analysis lórí show yẹn. But kò tí ì yá nísìn. Mo ti mú gbogbo ibi tí mo need ńbẹ̀, mo ti mú pamọ́. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, celebration yìí, ẹ jẹ́ kó máa lọ. Ẹ jẹ́ ká máa ṣe kíni, ká máa gbádùn ara wa. A ní dààmú, tiwa ò ní ta o. Ayé wa ò sì ní ṣe kíni, ayé wa ò sì ní bàjẹ́. Inú ọdún tá à ń wọ̀ lọ yìí, á jẹ́ ọdún ayọ̀, á jẹ́ ọdún ìṣerere fún wa lórúkọ Jésù Kristi. A ní ká góńgó ṣọdún. I am so looking forward to the Christmas party just like the rest of you Odosians.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.